Gbé ọwọ́ yẹn sókè. Hallelujah. Hallelujah. Mo rò bí wàá lè sọ̀rọ̀. Hallelujah. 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 Jehovah. Hallelujah. Hallelujah. Elisha wípé Ọlọ́run Elijah bàbá mi ìwọ́dà Adébísí Àlùkò, mo lọ́lọ́run àpọ́sẹ̀lì orin, Ọlọ́run bọ́lá rẹ, àròlé ọmọ gbọ́dọ̀ kẹ́lẹ̀kùn àìwọ̀, ẹ̀mí mímọ́ mo fẹ́ wọlé bàbá mi lọ. Ọ̀rọ̀ tó ń jáde sẹ́ni tó ń sọ òmọbi tó ti ń wá, iná inú àpáta tí ò ṣe pa bàbá mi, ọ̀sán pàkà gbé mi, ó fi wájú ṣe náà, ó fẹ̀yìn ṣàrànà tó bá a bá rẹ́ni ká láàrẹ́ni, àjànàkú kọjá mórí nǹkan fìdí, bá a bá perí akọni àfidà lálẹ́ gà, ìwọ náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Òdùdù gbẹ́rẹ́dù, òdùdù gbẹ́rẹ́dù, òdùdù gbẹ́rẹ́dù, òdùdù gbẹ́rẹ́dù, òdùdù gbẹ́rẹ́dù, òdùdù gbẹ́rẹ́dù, òdùdù gbẹ́rẹ́dù. Ọjọ́ orí ò sọ ọ́ dógbó, kábíyèsí, ìrùfún ò sọ ọ́ dọ̀lẹ, kábíyèsí Ọlọ́run ọba, ìbàrẹ̀ Ọlọ́run ọba, bí gbogbo ayé dìtẹ̀ mọ́ wa, wọ́n gbọ́dọ̀ tẹríba fún Olúwa. Ẹ̀yin ọmọ ìjọ Kristi, ẹ dìde kẹ̀yìn Olúwa, ẹ sọ̀rọ̀ hallelujah ní o bàbá o. Bí ayé fẹ́, bí ayé kọ̀.
Wọ́n tẹríba fún Olúwa.
Bàbá, bàbá, ẹ̀rù rẹ̀ bà mí gbà tí mo gbọ́ rẹ̀ o, wípé ojú ẹlẹ́ṣẹ̀ kan o kò lè rí ògo rẹ̀ o. Èmi wo mo wò akọ́dá yé o, èmi wo mo wò, èmi wo mo wò yíká, mo rí gbọ́ pé yẹ. Jésù ìwọ, ìwọ là ń wò, àdìlérí rẹ mú bàbá o, pé wọ́n yóò wà láàrin àwa tó péjọ lórúkọ rẹ̀. Ọjọ́ ńlá lọ́jọ́ tí mo yọ bàbá o, Olùgbàlà, Olùgbàlà o, lọ́lọ́run mi, ó yẹ kí ọkàn mi máa yọ̀, Jehovah kò sí ròyìn iná kalẹ̀ pariwo ọjọ́ ńlá o. Tí Jésù ẹ̀ṣẹ̀
mi nù. Ọkọ mi kí máa gbàdúrà.
Ní máa gbàdúrà.
Máa ṣọ́ra, kí sì máa yọ̀. Ọjọ́ ńlá lọ́jọ́ náà.
Tí Jésù
ẹ̀ṣẹ̀ mi nù.
Èmi mọ̀ ọ́ lóore. Èmi mọ̀ ọ́ lóore. Ẹni tí ò mọ̀ ló ní kí ló ṣe o. Èmi mọ̀ ọ́ lóore. Adébísí mo mọ̀ ọ́. Èmi mọ̀ ọ́
lóore.
Arúgbó láíláí o.
Èmi mọ̀ ọ́ lóore.
Onìkan gbéra rẹ̀ níjọ̀dá nìkan ṣe ìjọba.
Èmi mọ̀ ọ́ lóore.
Pátápátá parí ọlá bíyàmó òdi ọ̀run bàbá o.
Èmi mọ̀ ọ́ lóore.
Ẹni tí ò mọ̀ Ṣe o? Lóní kí ló ṣe o?
Èmi mọ̀ ọ́ lóore.
Lọ́jọ́ mórí jẹ́ o, Olúwa ò látọ̀dọ̀ rẹ. Ṣọwọ́ yẹn bí eléyìí. Fò sókè pariwo èṣù ya wèrè. Oh my God. Sọ pé oh my God. Lọ́jọ́ mórí mu, Olúwa ò látọ̀dọ̀ rẹ bọ̀. Bàbá o, Ọlọ́run mi, ìwọ ni màá sìn títí ayé o.
Àmín o.
Bògùn balẹ̀, bí ìjì balẹ̀, ẹni bá ní Ọlọ́run ní bàbá o, àárí bàbá pé o. Àwọn wo ló lọ́lọ́run pè? Ṣe bí eléyìí, Igwe bògùn balẹ̀, bí ìjì balẹ̀ o, ẹni bá ní Ọlọ́run ní bàbá o, àárí bàbá pé. Àwọn tó rọ́lọ́run pè dà, oh my God, ṣe bí eléyìí. Rẹ́rìn séyàn kan, ẹ máa rí kò ní réyàn rẹ́rìn sí wọn ló burú, ṣé o ti rẹ́rìn? Ẹni bá ní Ọlọ́run ní bàbá o, ẹ o, àárí bàbá pé. Òun náà lọ́ba àwọn ọba o, kábíyèsí o, ọba, ọba lórí ayé, ọba láyé àtọ̀run, igi lẹ́yìn ọgbà gbogbo wa, ìwọ náà ni, ìwọ náà ni, ohùn lẹ́nu àwọn akọrin, ọ̀rọ̀ lẹ́nu àwọn wòlíì, pátápátá parí ọlá, olùkángun nínú àwọn ọ̀run, bàbá mi ọ̀sán pàkàgbé mi, mí ní ọ̀sán pàkàgbé mi ní wípé èmi ò mọ̀ bógun ayé ẹ ti tó, ìyìn òní máa gbé mi lórúkọ Jésù.
Àmín Jésù.
Ṣọwọ́ yẹn bí eléyìí wá ní mo fẹ́ mímí ìsábẹ̀ ààbò rẹ̀. Àbí ọwọ́ ta ló fẹ̀mí ẹ̀ sí? Ẹ sọ̀rọ̀ náà. Àwa lọ́ba gíga kan. Àwa lọ́ba gíga kan. Yé! Gíga gíga lórúkọ rẹ̀ jẹ́. Jésù Kristi lọ́ba wa. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, mo máa wá dúpẹ́. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, mo máa wá dúpẹ́. Ẹ̀wọ̀n táyé dẹ sílẹ̀ o, ẹ mọ̀ mú mi o, èèwọ̀. Ẹ mọ̀ mú mi o, èèwọ̀. Ẹ̀wà dé o, rí rẹ̀ téńté. Ọlọ́run mi, Ọlọ́run mi, arúgbó ọjọ́. Ìwọ lójú tí mo fi rí náà. Ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ṣílẹ̀kùn. Ìwọ lórí tí mo ń kọ́. Iná yẹ ẹ̀jẹ̀ kó jó mi. Kí ni mo ní tí mo lè mú wá o? Mo wá lẹ́mọ̀ yíyan bàbá o. Ọlọ́run mi, ẹ̀wà dé orí rẹ̀ téńté. Ẹ̀wà dé orí rẹ̀ téńté. Ọba mi yọ láwọ̀ sánmọ̀. Yé ẹ̀wà dé
orí rẹ̀ téńté.
Shout hallelujah. Ẹ wá dé orí bàbá mi téńté olórí ayé. Pátápátá parí ọlá eléǹgbé àjọbọ mọ̀nàmọ́ná ṣojú ọ̀run kẹrìírí òdùdú gbẹrẹdù. Àjáde mọ̀mọ́ tán nílé o. Olùkẹ́gùn nínú àwọn ọ̀run jámọ́ láyà bímọ làkàlàkà. Ọba tó ń gbénú afẹ́fẹ́ kùtù yùmùyùmù. Ẹ̀wà dé orí rẹ̀ téńté. Ọba mi yọ o láwọn sọ́mọ o.
Ẹwà dé orí rẹ̀ téńté.
Ijó kí n bàjọ́.
Àrà kí ni bàtà?
Honestly, I want to appreciate every one of you. All my colleagues in the house. Testimony Jaga Bidemi Olaoba Kemiri Obot. Wòlíì Àgbà. Hallelujah. And my darling brother and my blood, Architect Olubumi. Thank you for having us. All the youth in the house. Honestly, I appreciate you. Oh my God. Oh my God. Yeah, mo máa rohùn mú bọ̀ níbi mo gbé jọ kiri o.
Ètò lásán.
Kí ọwọ́ méjèèjì sókè. Fò sókè pariwo go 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 go. Mú èèyàn kan dání nawọ́ ẹ̀ sókè. Ṣé oore yàn mú jẹ́ kọ́wọ́ yẹn kó lọ sókè pẹ̀lú ẹ̀ náà ni. Wojú ẹ̀ kó rẹ́rìn sí i. Ẹ̀rín tó rí wípé o máa rí lọ́dún tó ń bọ̀. Oh my God. Ẹ wá jọ fò sókè wá sọ pé èmi náà rèé o. Ẹni ọba ń kẹ́. Èmi náà rèé o.
Ẹni ọba ń kẹ́.
Èmi náà rèé o. Ẹni ọba ń kẹ́ kásà.
Èmi náà rè o, ẹni ọba ń kẹ́.
Òṣùbàrà màrẹ́ o.
Oṣù màrẹ́ màrẹ́.
Olórí ayé o. Òṣùbàrà màrẹ́ o.
Oṣù màrẹ́ màrẹ́.
Yé ọmọ mi olóore o. Òṣùbàrà màrẹ́ o.
Oṣù màrẹ́ màrẹ́ o.
Mo máa róhùn mú bọ̀ níbi mo gbé jọ kiri o.
Èso lásán.
Fò sókè pariwo èṣù ya wèrè.
Bí eléyìí. Àdùn nílé tí mi. Gbogbo ọ̀rọ̀ yóò gba ọ̀run kan. Yé ayé yóò gbà pẹ̀lú oore ọ̀fẹ́ o.
Oore ọ̀fẹ́ ṣá ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Yé mẹ́má lè ṣe kí n má yin Jésù. Ee, ó ti mọ́ mi lára. Ṣọwọ́ yẹn bí eléyìí. Mẹ́má lè ṣe kí n má yin Jésù.
Ó ti mọ́ mi lára.
Ọba onílé ayọ̀ mo gbéga. Ọba ẹlẹ́rù níyì mo gbéga.
Mo gbéga, mo gbéga, mo gbéga. Mo gbéga, mo gbéga, mo gbéga.
Oh.
Ọba onílé ayọ̀ mo gbéga. Ọba ẹlẹ́rù níyì mo gbéga.
Somebody shout hallelujah. Amazing grace, how sweet the sound that saved a wretch like me. Yeah, I once was lost, but now I am found. Was blind, but now I see. Ọba onílé ayọ̀ mo gbéga o, ọba ẹlẹ́rù níyì mo gbéga.
Mo gbéga, mo gbéga, mo gbéga. Mo gbéga, mo gbéga, mo gbéga. Ọba onílé ayọ̀ mo gbéga. Ọba ẹlẹ́rù níyì mo gbéga.
Ó máa lọ kó eléyìí létí èèyàn méje. Wàá mú kìíní, wàá filẹ̀, wàá mú kejì, wàá filẹ̀. Bí òṣèré wa ní. Òun lọ́ba o Jésù máa lọ́ba iye.
Òun lọ́ba o Jésù máa lọ́ba iye.
Òun lọ́ba o Jésù máa lọ́ba iye.
Lọ́ba o Jésù máa lọ́ba iye.
Ayérayé lọ́ba ògo Jésù mímọ́ lọ́ba iye.
Òun lọ́ba o Jésù máa lọ́ba iye.
Ẹ ló fẹ́rẹ̀ kó náwó sókè o.
Ire ọmọ.
Èmi fẹ́rẹ̀ mo náwó mi o.
Ire ọmọ.
Àwọn ọmọ Jésù rè o. Bí ọwọ́ méjèèjì sókè, fò sókè, pariwo go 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 go. Hallelujah. Mú èèyàn kan dání, nawọ́ ẹ̀ sókè. Mo fẹ́ kó gbé kinní yẹn sójú wọn. Gbé èèyàn kan dání, nawọ́ ẹ̀ sókè. Nawọ́ ẹ̀ sókè, wàá fò sókè dáadáa. Bó o bá ti gbóhùn ọ̀rẹ́ rẹ, you on your own. Ó yá, èmi ń lọ sáàfin ọba.
Èmi lọ sáàfin ọba.
Ẹgbọ́n, ta ló ń lọ ó sáàfin ọba ọ̀run?
Èmi lọ sáàfin ọba.
Ẹgbọ́n, ta ló ń lọ ó sáàfin ọba ọ̀run?
Èmi lọ sáàfin ọba.
Ẹgbọ́n, ta ló ń lọ ó sáàfin ọba?
Èmi lọ sáàfin ọba.
We lift your name. We lift your name. We lift your name, oh. We lift your name, oh. Shout hallelujah. Halle, halle. Shout hallelujah. Shout hallelujah. Kọrin hallelujah. Halle, halle, oh. Shout hallelujah. Shout hallelujah. Gbogbo èèyàn, ẹ so ọwọ́ yín pọ̀, join your hands together. Ẹ so ọwọ́ yẹn pọ̀. Ìyá Jésù wípé ohun tó bá ti ní kó ṣe, make sure you do it. Gbé sókè bẹ́ẹ̀ ṣe sópọ̀ yẹn, let's go. Yeah. We are heirs of the Father. We are joint heirs with the Son. We are children of the kingdom. We are family. We are one. We are heirs of the Father. We are joint heirs with the Son. We are children of the kingdom. We are family. We are one. Tó bá rí bẹ́ẹ̀, àwa náà rè o, ọmọ ọba.
Àwa náà rè o, ọmọ
Ọwọ́ yẹn kó lọ sókè pẹ̀lú ìfòsókè. Yé Ọlọ́run àwọn bàbá wa.
Ọlọ́run àwọn bàbá wa.
Ọlọ́run àwọn bàbá wa.
Ọlọ́run àwọn bàbá wa.
Àpáta ayérayé ò ṣe Ọlọ́run àwọn bàbá wa.
Ọlọ́run àwọn bàbá wa.
Ọ̀nà mọ́nà ṣojú ọ̀run kẹrìírí Ọlọ́run àwọn bàbá wa ó ṣeun.
Ọlọ́run àwọn bàbá wa.
Hallelujah. Nawọ́ síwájú wá sọ pé yé mo nawọ́ sí pẹpẹ, mo nawọ́ sí pẹpẹ, ẹ̀mí mímọ́ ẹ̀rí mi dà, mo nawọ́ sí pẹpẹ.
Mo nawọ́ sí pẹpẹ, mo nawọ́ sí pẹpẹ, ẹ̀mí mímọ́ ẹ̀rí mi dà, mo nawọ́ sí pẹpẹ.
Èmi nawọ́ sí pẹpẹ ò mo dẹ̀ nawọ́ sí pẹpẹ, ọba mímọ́ ẹ̀rí mi dà, mo nawọ́ sí pẹpẹ o.
Mo nawọ́ sí pẹpẹ, mo nawọ́ sí pẹpẹ, ẹ̀mí mímọ́ ẹ̀rí mi dà, mo nawọ́ sí pẹpẹ.
Ẹ, kí ló ń ṣẹlẹ̀ lọ́kà sẹ́ńtà?
Àrá sọ Olúwa mi dé.
Ṣẹ̀dá ayé dé mi lálejò. Kí ni màá fi ṣàlejò? Bí mo gúnyán kò ní jẹ́ o. Bí mo roka kò ní jẹ́ o. Ẹ gbà mí, ẹ gbà mí, kí ni mo lè fún gan? Yé! Ẹ bá mi wọ́n jẹ́ àlejò. Let's go. Olórí ayé dé mi lálejò. Kí ni màá fi ṣàlejò? Aṣẹ̀dá ayé dé mi lálejò. Kí ni màá fi ṣàlejò? Bí mo gúnyán kò ní jẹ́ o. Bí mo roka kò ní jẹ́ o. Ẹ gbà mí, ẹ gbà mí, kí ni mo lè fún gan? Yé! Ẹ bá mi wọ́n jẹ́ àlejò. Let's go. Ìwọ ni Olúwa Jèhófà, ìwọ ni Olúwa ọba wa.
Ìwọ ni Olúwa, Jèhófà, ìwọ ni Olúwa, ọba wa.
Ìwọ ni Olúwa Jèhófà, ìwọ ni Olúwa ọba wa.
Ìwọ ni Olúwa, Jèhófà, ìwọ ni Olúwa, ọba wa.
Yé! Ọ̀run ṣí o.
Ọ̀run ṣí.
Ọ̀run ṣí o.
Ọ̀run ṣí.
Ọ̀run kìíní, ọ̀run kejì, ọ̀run kẹta, ọ̀run kẹrin, ọ̀run karùn-ún, ọ̀run kẹfà, ọ̀run keje, ẹ ṣílẹ̀kùn ká.